Ìlẹ́jẹ̀ o, ìwọ̀nba ọmọ làpọ̀lá sọ̀rọ̀. Àwọn òbíkí kan òbíkí kan. Ìyálàjẹ́ Oòduà, àwọn òbíkí kan òbíkí kan. Wọ́n gorí rògbò, wọ́n lọ rẹ̀ ẹgbẹ̀rí ajé tuntun. Wọ́n ní ajé òkúkúrú sọ onísọ̀bọ̀ òjì. Máa bọ̀ wálé wa, wọ́n kórè wá, wọ́n kàyọ̀ wá, wọ́n kọ́ dùnú. Ire gbogbo àti dùnú lọ́dẹ̀ ẹ̀kọ́ wá gbogbo wa. Ajé tí nà mọ́nà yẹ, ọ̀nà gbàgbàgbà párákó òróró. Ìyálàjà Oòduà o, wọ́n mọ̀ kí ó ní ìgbà gbogbo. Ìjẹ̀sọ̀ sùn lé ọmọlẹ̀ o, tẹ́lẹ̀ gbọ́dá, ọmọ lóbi fòwúso, tó kóra tó ọmọ akúnyẹ́ tó kọ́ bọ̀ wá bọ̀sà. Bọ̀sà kékèké bí ẹni fìlà nílé wọn lọ́wọ́, èyí ò lè jìjẹ̀sà, kí má jòkì gbogbo nínú ilé bàbá rẹ̀ ní. Ọlọ́bì 16, bí mo jákè bá kan, bí mo já méje bá méjì, bí mo já mẹ́ta bá mẹ́ta, bí mo já mẹ́rin bá mẹ́rin, bí mo já márùn bá márùn, bí mo já mẹ́fà bá mẹ́fà, bí mo já méje bá méje, bí mo já méje bá mẹ́jọ, bí mo já mẹ́sàn bá sán. Mo lẹ́yìn tó bá já mẹ́wàá nínú ilé àwọn bàbá rẹ̀ lórúkọ owó nílé Tẹ́nígbọ́lá, ọmọ akúnyẹ́ kọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀.